Am here. This is 10:10. 10:10. Who is 10:10? Someone call him. I think someone's name is 10:10. Okay, but I'm talking about time. I'm not talking about someone's name here. Okay. I want to talk briefly about my beloved country, Nigeria. That's why I'm supposed to be sleeping right now, because 5 a.m. tomorrow morning I will have to be out for, I got to pay the bill. And that is why tí mo fi nǹkan tí mo fi ń panu sí ibà. So number one, I want to thank all the good people of Nigerians. The good, I'm talking about of the good people of our beloved, beloved country, Nigeria. Thank you, thank you, thank you. God bless you. That pastor that speaks the truth to the power, God bless you, sir. The women and men of God that does not go Hindus, that does not shy away, that does not trade their member because of tithe, because they know the government official, because they know someone that bought the high table share in the church. They speak the truth. God bless you. There's somebody like, I saw a video of second in command. He was a second in command. Doctor Abioye. God bless you, sir. I think it's the I don't know me more position any Living Faith Church. I don't know. You can please, when you're in the comment section, you can correct me. But I know it's Pastor Abioye or something. Let me check. Let me check. And if possible, I might play what he says. Maybe you've not yet come across of that video. And if I don't see it, that's not a problem. But I think I found it somewhere. Let me see. Yeah, I said it. Okay. I might not know his name, but I might play it later. But first and foremost, thank you. Our mothers, our fathers that does not keep mute. You know, you are not keeping silence. Because Nigeria is a country that all African nations were looking up to. Like if Nigeria can be successfully safe from all these evil rulers, then our upcoming generation, wọ́n á rí mú mi. You see? And what concerns me this night that makes me to come is because of what is genocide? And I will put that in my iPad here. What is the meaning of genocide? Let's see. Good. And I will read. A genocide means the deliberate and systematic killing or Destruction of a large group of a people. Let me repeat. Genocide means the deliberate and systematic killing or destruction of a large group of people, especially those belong to a particular nation, not country, nation. Because some people were kind of call Nigeria a nation, but country and a nation. Nigeria is a geographical expression where there is a lot of nation in it. Okay? I'm coming. Mo ń hun ọ̀rọ̀ mi bọ̀ ni. Now, ethnic group, race, or religion with intent to wipe them out completely in part. It comes from two words, genos, that is a Greek word, meaning race or tribe, and cide, Latin, means killing. So geno and cide is two words. Geno in Greek and in Latin words, inside means killing. So genocide is not just mass killing. It's not just mass killing. No. It's killing with intention of destroying the identity or existence of a group. Example, I'm still reading now. The Holocaust during World War II against the Jewish. Two, the Rwanda genocide against the Tutsis in 1994. So now we are still coming back to ChatGPT. Now, do you know why I'm thanking someone like Prophet, this prophet in is in Jos. I keep asking myself, why is it that Nigeria are praying? We said we know God, we pray, we that's that is, and nobody can take it that from Nigeria. We love to pray. Anything that happen, Holy Ghost, Jesus. We've seen a lot of big, big pastors today that said, if you don't pay your tithe, you will end up in hellfire. We've seen a lot of pastors today that said, if you are wretched in life, you will be blessed in heaven. But that pastor, immediately when he said that, ó ń kọ́ ilé míì tó jẹ́ pé ó máa gba bíi 10,000, is building a 10,000 auditorium that can contain 10,000 members. But he's telling you and I that heaven is better. But he's using jet here on earth. He's using limousine, Lamborghini, Tesla. He's using a G-Wagon and all that. That is not where I'm going to. But none of these big, big men of God, they say nothing. Now the question is now that I'm asking myself, genocide, why? When someone just twist alone, twist, ó kàn tweet ni, he tweeted out like, if, this is what Trump said, if you are not stopped, tẹ́ ẹ̀ bá dá ikú pípa genocide dúró, tẹ́ ẹ̀ bá dá dúró, Ó ṣeé ṣe. That is the meaning, because you guys are painting it like, and what so makes me mad the most is this, ma. Arewa, wọ́n fò wá láti òkè ọya. Arise News tí gbogbo wa ń believe, wọ́n gbà wọ́n mọ́ra, wọ́n náà wọ́n fẹ́ ṣe 25 whatever 25 years. Okay, that means Arewa has been in existence before all these stupid things that going on in Nigeria. Now, some people were saying that, no, don't say that it's a Christian genocide. Agreed. Must they were killing Muslim as well. Agreed. Must Muslim died? Must Christian died? Or must agents die? It doesn't make any sense to me. So, more, if not because of Trump, send out a just ordinary tweet, you will see the politician we are running up and down. Bwala is running to television stations. They were defending. Federal government is defending, defending, defending. But why can't we just take the context of protect? What? See, I was like, what is really wrong with us? What is kí ló ń ṣe wá torí Ọlọ́run? I don't get it. You see, some okay, let me put it in this way. Kí n má kó má dàbí ẹni pé mi ì ráwọn èèyàn wa, ẹ jẹ́ kí n wo ohun tó wà níbẹ̀. Bàbá mi Adéwálé Sẹ́ríkì, ẹ wo ojú òní tì yín bàbá mi. So Bàbá Adéwálé Sẹ́ríkì, what is your own take concerning what Trump says? Because àwọn kan ní orí Amẹ́ríkà ò pé sòkúsò náà ń tò. Now, I want to break it down a little bit. I am here in United States of America. Baba Adewale, since I have been in United States of America, it's only once, tí iná lọ once, ẹ̀ẹ̀kan. I've been here 10 years, 10 good years. And reason tí iná yẹn fi lọ sà ni wípé there is a storms. We get to know that wípé igi ti jábọ́ lórí kínní. Can you imagine, sir? Iná tó lọ yẹn kò pé 6 hours. Wọ́n dẹ̀ dá owó padà. Owó wọn dá padà. Wọ́n tún wá kọ̀wé sí wa pé tí oúnjẹ wa bá bàjẹ́ àwọn sanwó ẹ̀. But nílùú yìí kò sẹ́ni tó máa purọ́ pé oúnjẹ òun bàjẹ́. Now, ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ. Now, I remember mi ò ṣe see, if Nigerians forget so fast, internet does not forget. And if anybody don't believe what I am saying, you don't have to believe, okay? But I will show you something that will shock you. Let me show it to us. Because everybody were just coming up defending what is not defend, what we cannot even defend. So it breaks my heart. Why are we like this? Some people were say, ah, wọ́n fẹ́ bàjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́ ni, wọ́n fẹ́ ṣe. If see, if no one loves Tinubu like than myself. I love him. Okay? But when it comes to it, people, couple of weeks ago, Baba mi Adewale Seriki, mo ń sọ nínú Roshan, I said it. There is some people surround Ẹ̀gbọ́n that they are the evil ones, even before the military coup plan. I keep saying it. It's not because I'm a prophet. It is because I know. Now, let me play this for you guys. Ẹ má bínú pé ibi tó bá mi ni mo ṣe kíní iṣẹ́ wọn pé mo máa ń show ẹ̀ ni, but màá ṣe bí eléyìí. Bàbá mi, ìyá mi ìwàlẹ́wà ojú òní tì yín.
Yeah, I read all your comment. Okay, wọ́n ní kí n ka gbogbo comment wọn. Ah, ah, mo rí gbogbo ẹ̀, mo rí gbogbo ẹ̀ bàbá. Mo rí- Exactly, exactly. Sir, sir, Mr. Adewale, don't let us talk. Ẹ má jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ Trump rárá. Trump has not even come. Ẹ jẹ́ kí n fi ẹ gbọ́ ẹ listen sí àwọn Nigerians fún ara wọn ẹ listen ẹ jẹ́ ká gbàgbé tí Trump ṣí wá níyè ni.
Has more gold than Ghana. Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market.
Ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀.
Someone that is virtually senile, someone that is virtually senile, and another person that has been associated on several occasions with funding terrorism. That is Kashim Shettima. Kashim Shettima, we should not forget Kabiru Sokoto. Kabiru Sokoto was one of the most wanted terrorists, and he was found and arrested in his house. Let us understand and let us not forget this terrorism, this banditry, this carnage is not just happening by mistake. It's a multi billion dollar industry. A multi billion dollar industry because it takes a lot of money on defense budget. It has a lot to do with the sale of drugs. It has a lot to do with mining and illegal bunkering and illegal and illicit mining. And look at the areas that are generally affected by this. Take the Northeast, for instance. In the Northeast, you have the blue diamond that is a strategic mineral. You have oil at the Chad Basin that is being explored right now, but illegally. You have Zamfara. If you go to Zamfara, Zamfara has more gold than Ghana. Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market called Nigerian gold in Dubai. Go and check. So, who is doing this mining? Most times, they are the governors, the people in power. They are the ones doing it in connivance with foreign mercenaries. Can you remember? Have we forgotten when they said there is a no-fly zone in Zamfara? Why should there be a no-fly zone? There isn't even an airport in Zamfara, but aircrafts land and they take off from Zamfara. And let me tell you something else. In Zamfara, every container that comes from China ends up in Zamfara. You know why? Because in Zamfara, every the soil in Zamfara has all the strategic minerals that you can think of. So when the containers come in from China, they end in Zamfara, and a bag of Zamfara soil is today sold at 5,000. So they need to displace the people to allow them to continue with their mining. I mean, it's multifaceted. And these are people that one has been severally accused of harboring terrorists, even recently. And why? Let us ask, why should Shettima be visiting along with his governor, be visiting and making a solidarity with a police officer that was being tried for drug trafficking? Why? So you begin to put these things together.
I think I have to stop now. I have to stop. So see, Jesus Christ. Why are we defending what we cannot defend? I think by Egbon wasting not wasting your time for what Buhari did, it is not you. These people that are trying to paint federal government, it's everything is okay. Egbon, it this has nothing to do with you. You are just 2 years there. And it will be very better for Egbon Tinubu to listen to Dr. Akinyemi, bóyá Akinsanmi or Akinyemi or whatever. The Baba, the Dr. Akinyemi, yeah, I think I'm right. You can't see it, as Mr. Adewale Seriki rightly said, The data. Do you know how many years United States have been gathering their data? And do you know the shocking part? If I can find the video, I will be very happy. The shocking part is this. Let me try. Instead of for us to do the needful, we are trying to protect what we are trying to hide at the back of a finger. Everything concerning what is going on, they know. So listen to Cruz. Listen.
For a long time. There is no country on earth where Christians are more persecuted than Nigeria. Since 2009, more than 50,000 Christians have been murdered by Boko Haram and radical Islamic extremists. More than 20,000 churches and schools have been burned to the ground. I introduced legislation to direct the administration to designate Nigeria as a country of particular concern. President Trump has done that. Thank you, President Trump. We're going to keep the fight going to protect Christians and to protect religious liberty.
On his
You know what he said? There is a part of that that I did not play. And they said after CPC, the country of particular concern. After that, do you know why our politician money is flying everywhere now? Money is flying into CNN, is flying into this podcasters, is flying into Arise News. Money from Arewa. Arewa, they are with Arise News now. They are saying the money is flying to Channels TV, is flying all over the radio, television station and all that. That doesn't check the fact that that country, do, forget about Christian genocide, gbàgbé genocide Christian, must Muslim die? Must non-Christian and non-Muslim die? Must they die? That's the question. So now, since 1990 till date, why are we covering the Fulani herdsmen? Why are we not mentioning their name? You will say, they will say, our federal government say, herders and farmers clash. Ẹ rò pé wọn ò mọ̀, ẹ rò pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí? Do you know that they don't know? So, nǹkan tó bà mí nínú jẹ́ ni wípé ó lọ bọ́ sí àkókò tí Yorùbá ṣe tó wà lórí àlééfà. Gumi, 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 ó ń rìn kiri. Ó lọ sí Saudi Arabia, wọ́n deport ẹ̀. Mo gbà pé Saudi Arabia ló dàbí orí fáwọn Mùsùlùmí náà. Couple of years ago, Dubai sent a name to late Olórí Burúkú Buhari that destroyed that country before Ẹ̀gbọ́n come there. You know wetin happen? Where is that list? But the list is with America. Do you know what we in the couple of days, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú olè má ṣàǹfààní. You will see what will happen. Your children will be sanctioned. If your children is all over. Some people thinking that it is only in America. You see that law is not gonna work. Don't let any gbogbo nǹkan tó ń sọ lórí television mọ̀ sà ẹ má jẹ́ kó jẹ yín kò lè jíjẹ́. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n fẹ́ yí ọkàn àwọn aráàlú against Trump, against America. But fact ni America ń tẹ̀lé. Nǹkan tí ò yé wa nìyẹn. And demography of the world has changed. Oníkálukú ń jà fẹ́tọ̀ọ́ ẹ̀ ni. Now tell me, China. Ẹ jẹ́ ká lọ sórí bí. Torí I want to come with fact. Àwọn kan ní, ah yes, China ti sọ̀rọ̀.
Who is China? China. Let's see. And I want to ask this question. How many country in Africa that China has take over their belonging? Ẹ máa wo. This is not me. No, that's not a okay. How many countries in Africa that China has took their ports? You know, seaport and other property. Okay, here is it. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Daddy mi, mummy mi, ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi, mummy mi náà, God bless you ma. Ẹ káàbọ̀. Listen, somebody say China is saying something. China tó jẹ́ wípé àwọn ló ń wa gold Zamfara ní ìlú mi, oko tí mo ní, oko tèmi, oko tèmi, I'm a living testimony ní Ondo. Chinese people, they go with bulldozer, wọ́n wú kòkó dànù. They rented that afforestation tó yẹ ká keep. They rented that place for 99 years. People protested in Ondo in the time of Akeredolu. What are you talking about? Do you know how many things Rufai, Oseni Rufai still said it? Iron, they were being chipping away from Nigeria. And that is why they will never let that woman of Kogi State, what is his name? Oh, Natasha Akpoti. She was been fighting for Ajaokuta Steel to work. They will never let it work. See the light of the day. Forget Trump. Stop twisting this thing. Where is Adeboye of this world? Where is Oyedepo of this world? Must it's a shame and it's a disgrace to us as a Nigerians for outsiders to wake up. People were just running everywhere now. Money is flying everywhere. Come on, man. Let me read. However, Chinese state-owned firms are active as builders, financier, or operator about 78 parts across 32 African countries. We have 32, but 78 about ports, port, one ní 78 ports hmm, as builders, financier or operators. Lára 32 countries, Wọ́n build, wọ́n finance, wọ́n dẹ̀ operate ní àwọn port yẹn ní 78. Now, for example, in some cases, Chinese firm took major stakes in port, e.g. 54%. For example, in Lekki Deep Sea Port in Nigeria under 16 years lease. 16 years. 16 good years. Up, what is the name? Buhari ó kò yín lẹ̀, ó ti kú, ó ti lọ. Ẹ jọ, in 10 years to come, would my ẹ̀gbọ́n be active? He will need help in 10 years to come. And since this 16 years, ó sì máa lọ ìrandíran nìyẹn. Now, one prominent example, the port of Doraleh in Djibouti is partially owned, operated by a Chinese company and adjacent to Chinese First Overseas military base. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé China fẹ́ wá gbà yín, ó wá bèrè lọ́wọ́ mi, ó ní, "If you like, I can provide list of country where significant Chinese port lease or joint venture exist along with degree of control." Control, yes, provide this. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àwọn country yẹn o. Ẹ jẹ́ kí n máa kà á fún yín. Òun ló wà lọ́wọ́ mi yìí o. Òun ló wà lọ́wọ́ mi. Tẹ́ bá fẹ́ screenshot ẹ̀, torí ẹlòmíà sọ pé irọ́ ló ń kà. Chinese tó ń dé ìlú wa, tó ń dé ìlú Áfíríkà, tó ń na ọmọ Áfíríkà fún ara ẹ̀. Rí fídíò ẹ̀ ní sà, Mr. Adéwálé, ẹ̀ rí fídíò ẹ̀ tí wọ́n máa sọ pé káwọn ọmọ wa, wọ́n pín owó lé wọn lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ̀ rí fídíò ẹ̀ ní tó ń na ọmọ ìlú. Chinese á sọ pé kí ọlọ́pàá máa bá òun gbọ́ umbrella. Ẹ gbọ́ nǹkan tí VDM sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni pé gbájú ẹ̀ ni wọ́n ni nìkan kápá sókè ní Chinese sọ̀rọ̀. Now, here is several African countries where Chinese state firms have significant involvement in seaport construction, operation and all that. Country, port details, note and Chinese. Wọ́n ní Lekki Deep Sea, Chinese state owned firm Chinese. Wọ́n dẹ̀ ń hábọ̀ gbogbo iṣẹ́ tó bá ti ń ṣe ń bẹ̀, àwọn ló máa gbé èèyàn tí wọ́n wá. Cameroon, Kribi Deep Sea, wọ́n ní 66 stakehold ńbẹ̀, 66 ní Cameroon. Togo ní Lomé, Chinese ní 50% níbẹ̀. Èèyàn wọn ló dẹ̀ máa ń ṣiṣẹ́ ńbẹ̀. Mauritania, Friendship Port òun lórúkọ ibẹ̀. Ó ní Chinese built port infrastructure, àwọn ló tiẹ̀ ṣe yẹn. Tanzania, Port of Dar es Salaam, whatever they call it, Chinese contractor involvement, although some part under foreign position, whatever they call it. Another thing is this: in Kenya, there is part of East Africa as well tó jẹ́ pé ó ń list rẹ́rẹ́rẹ́ tí bá ní kí n máa kà àkókò á lọ níbí báyìí. Now, that apart, let me choke you again. So we want to defend what is not defendable. Abi? Okay.
Choppers. They procure arms exactly the same way as our military were doing in the South South. They give them arms. They use choppers to come and cut away the gold. And they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC. And I said, call the general to give you more brief. In fact, what is happening or what subsequently happened in that part of the country was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men Who deploy them, secure territories, and the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employ to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Chief of Committee Chairman of Defense Staff, tell the defense I said so. That some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. We can't change our, when it affects our people, we are at our best. We talk strong. Some other people appear to be above the law. That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. We also know, I mean, everybody complain about certain people from certain nationalities. How they got here, even as we are talking now, they are doing those illegal mining. And those guys are getting richer when Nigeria state is getting poorer. But we carry the consequences of banditry, kidnapping, and other thing, which this on illegal armed men, which they equip. Sir, who can afford to buy a chopper to land in an illegal mining site, cut away gold, return to sanity, and then on the way to airport, bam, take them out of the country? This is happening.
So how does all this is Trump fault? Why are we crucifying Trump now? Why? I was thinking that we should be doing, and I want to blame some set of people in Nigeria. Youth, shame, shame, and shame on you, youth. See, Obasanjo was a youth when he took over that country. Okay? Babangida, a youth when he took up that country. Awolowo, a youth. Nnamdi Azikiwe is a youth. And I can keep going on and on and on and on. Why can't you just take your country? This is an advantage for you. This is an advantage for you. Who holds those choppers? And somebody is talking about of mineral resources that America want to come and take mineral resources. Mineral resources, my foot. Mineral resources. My father that born me, that give back to me, is no more. My father never, never, never benefit from any mineral resources. I myself, I never benefit from mineral resources. What are you guys talking about? Mineral resources? Who is it working for? With subsidy? Subsidy removing? Do you know? Oh God. Who is who airport ní America ń bí báyìí? Ẹ lọ wo bọ́jẹ̀tì ordinary airport. Ìlú ẹyọ kan ṣoṣo bọ́jẹ̀tì California ó ju gbogbo ti Africa. California. Ah, kí ló orí wa ṣe orí wa gbálẹ̀ ni? Now let me ask question again. It is the local government, okay, the county. It's just a local government. They are the one that is take take that are in charge of airport. Okay, now let's now come to another side of the story again. Why should we allow in 21st century in the whole world, Nigeria nìkan Òun ni màlúù ti ń wọ airport, ni màlúù ti ń lọ lójú títì, ni màlúù ti ń jóko lóko. Nàìjíríà nìkan. Sí, tẹ́ ẹ bá sọ wípé k'Amẹ́ríkà má dá sí, fine, ẹ jẹ́ kó ní kálukú máa lọ ká dàrú. Kó ní kálukú máa lọ, ẹni tó bá fẹ́ máa fẹ́ràn, tó bá fẹ́ jẹ́ kí ẹran màlúù kó máa tọ̀ léun lórí, fine and good. Nigeria is not a nation. Let me shock you again. Let me shock you again. Because we seems like we quick to forget. Paripa, I have a lot of àwọn àgbàkàmọ́ what I have kept in my archive that I wanted to be released, but time does not permit me. But let me release a little bit. And I am so ashamed of Daniel. That name that you bear, Daniel, you are not a Daniel, you are evil. Listen to this one.
Respected intellectual. He has said that this campaign of Christian genocide in Nigeria has been prosecuted for 8 years without any challenge from the government. Guys are going to the US and coming back, spreading this narrative about Christian genocide in Nigeria without any challenge. Two, as we look at the solutions that have been preferred and agreed upon by members of the political class in Nigeria to address some of these problems. When Governor, now Senator Simon Lalong, was the governor of the Southern Forum, and the late Governor Rotimi Akeredolu SN was the chair. No, when he was the chair of the Northern Forum, and Akeredolu was the chair of the Southern Forum. A separate forum. These two organizations, Governors Forum or Governors Forum, two, agreed that open grazing should be banned in Nigeria. Have they been banned? On my way to Abuja yesterday, I saw cattle on the street of Abuja, on the way, on the airport road. Nigeria is the only country in the world.
Let me tell you where you find them the most. The three arms zone. You find them grazing along the National Assembly Road. That's where you find them the most.
Now, What are the solutions that this guy
So in case you are looking for them.
So it is Trump. It is Trump that's doing that. Abi, Nigerians, mostly Yoruba, just because Tinubu wà ńbẹ̀, àwọn kan lọ ń fọ́gi mọ́ Trump lórí. Ẹni tó yẹ kẹ́ ẹ bọ́ sínú yàrá kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ máa sọ pé ó ṣe é. Ṣé ẹ ò mọ̀ pé kòkòrò ajẹnirun láti north ó ti wọlé ni? Ẹ mọ̀ ní nook and cranny of Yoruba land ni àwọn Fúlàní wà. Nook and cranny, ilé wa tá a ṣe kinní sí, wọ́n lọ yọ irin ẹ̀, wọ́n já irin ilé. Tẹ́ ẹ bá bá ọ̀kadà wọn, tẹ́ ẹ bá ìkan lára ọ̀kadà tán, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n dìídì kó wọn wá ní ọ̀kadà wọn, á dẹ̀ wá, wọ́n dẹ̀ ṣùgbọ́ everybody wá pa. Ní Ondo lọ́dọ̀ tèmi, wọ́n lọ bà gbogbo general hospital jẹ́. Ní 21st century, Akérédolú ké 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 ní airport kí màlúù ká máa da màlúù kiri. Ẹnìkan wá, family kan wà, ó bímọ, ó bí ọmọ táyé kan yìí, ó dẹ̀ dàgbà. Wọn ò jà, wọn ò bára wọn jà. Ọ̀sán kan òru kan, àwọn ọmọ yìí rí wípé táyà wọn á dédé jò tán bá páàkì mọ́tò, epo wọn á gbẹ tán.
Tán bá sebẹ̀, wọ́n á jọ́bẹ̀ wọn, gbogbo ẹ̀ á ṣe. Wọ́n wá tẹ kámẹ́rà, wọ́n rí àwọn tó ń jalè, wọ́n wá pe bàbá wọn. "Bàbá, mọ́mì, àwọn kìíní wọ́n ń ba kìíní wọ́n ń kó bá wa, owó tá à ń pa ò ṣeé ṣe mọ́, a ò fẹ́ lówó sanléwé mọ́, a ò fẹ́ ṣe kìíní mọ́." Àwọn bàbá àti ìyá yìí, táwọn ọmọ yìí bá ti ń pariwo, tó bá ti fẹ́ máa ṣe, wọ́n á fọwọ́ aṣọ dì wọ́n lẹ́nu, wọ́n á fún wọn lẹ́gbàá ńdìí. Àwọn ọmọ yìí wá dé ìta ńjọ́ kan, wọ́n wá rí àpá ẹgba lára wọn. Ẹni tó rẹ̀pá ẹgba lára wa sọ, "Kí ló ṣe yín tára yín fi bó báyìí, ẹ̀yin èjìrẹ́ ará àsokùn ẹdùngbálájá orígi àtètèjí onílẹ̀gbálẹ̀ ẹdùn máa gbárí igi lóko, ẹ̀yin wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ wá bá mi lọ́la." Àwọn á lọ sọ́dọ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àwọn báyìí ni àwọn tiẹ̀ ti sọ fún bàbá àti sọ fún ìyá wọn, wọn ò dáhùn, wọ́n tún ń lù wá gan ni. Ẹ̀ẹ́n, wọ́n tún ń lù yín. Hello, I will call you back. Màá pè ẹ́. Ṣó ti gbọ́? Let me call you back. Ẹ má bínú. Wọ́n ń lù wá ní sa, wọ́n ti fẹ́ pa wá kù. Kí lẹ ṣe? Bàbá àti ìyá náà jẹ́ sí wa, àmọ́ rí sí àmọ́ nǹkan tá a ṣe. Ok, ẹ lọ sọ fún bàbá àti ìyá yín pé àwọn tó ń lù yín yẹn o, kán lọ mú wọn jáde, kán fà wọn jáde. Wọ́n dọ̀dọ̀ bàbá àti ìyá wọn, wọn dá wọn lóhùn. Wọ́n tún kẹ́gbà bò wọ́n ní ẹgbẹ́ ní sọ́hún. Ẹni yẹn wá sọ pé ó wá pe bàbá àti ìyá wọn pé máa bọ̀, ẹ máa bọ̀. Àwọn tó ń dààmú àwọn ọmọ ìjìrẹ́ yìí, wọ́n ní potential, ọmọ dáadáa ni wọ́n. Ẹ lọ wá wọn jáde. Tẹ́ ẹ bá wá wọn jáde, ẹ̀yin lẹ jìyà ẹ o, ẹ jìyà ẹ. Bàbá àti ìyá wa, wọ́n wá ń gbọ̀n jìnnìjìnnì torí ẹni tó sọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni. Wọ́n wá ń gbà jìnnìjìnnì. Ibi tí wọ́n ti ń gbọ̀n jìnnìjìnnì, wọ́n lọ sílé, wọ́n lọ bá àwọn ọmọ. Ẹ bá má ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kinní kan, igbá kan, owó kan. Meanwhile, bàbá àti ìyá àtàwọn ọmọ wọn àṣẹ gbogbo nǹkan tí wọ́n ń ṣe tán ń dààmú àwọn ọmọ yẹn, wọ́n ń gbà lábẹ́lẹ̀ lẹ́yìn. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàbá àti ìyá yẹn, òun ni ìjọba àpapọ̀. Àwọn táyé kàn yìí, òun ni Muslim and Christian. Ṣé Muslim jìyà Nàìjíríà? Yes. Ṣé Muslim ń kú Nàìjíríà? Yes. Ṣé Christian jìyà Nàìjíríà? Yes. Ṣé Christian kú? Yes. Ẹni tí ò Christian, ẹni tí ò ṣaláwo, ṣé ó ń kú Nàìjíríà? Yes. Then kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe sí? Nothing. Ǹjẹ́ wọ́n gbọ́? Wọ́n gbọ́. Ẹ̀ ń lu ọmọ, ẹ̀ ń fẹ́ gbá sí lára, ẹ̀ ń sẹ́ ń gbò, ẹ̀ dẹ̀ faṣọ di rẹ́nu ẹni kó má sunkún. Ẹnìkan wá wá pé kí lè ṣe àwọn ọmọ wọ̀nyí? Ó yá, ẹ dáwọ́ lúlù yẹn dúró. Ìgbà yẹn lẹ́mọ̀nà Channels TV, ìgbà yẹn lẹ́mọ̀nà Arise TV, ìgbà yẹn lẹ́gbọ̀nà Russia TV lọ. Kí ni GDP Russia? Nuclear weapon nìkan ni Russia ní. Nuclear weapon. Go and check the GDP. Russia ja ogun Ukraine, ìlú kékeré yẹn, ó ti ń ja ogun yẹn báyìí. Russia ń pe missionary láti Korea, ó ń pè láti Iran, ó ń pè láti China kó wá bá òun jagun ní Russia. Ní Russia tẹ́ ẹ sọ pé kí ni gbà kan ṣe gbogbo bàbá aṣáṣọ. Kí ni Russia? Ẹ́ so tóòtọ́ ọ̀rọ̀ bá dé, ẹ jẹ́ ká bára wa sọ. Ohun tó tẹ̀ wá dùn mí jù, òun ni àwa ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá àti ẹ̀ morúkọ ẹ̀. Bàbá Adébóyè, Bàbá Adébóyè, èyí tẹ́ ẹ ṣe yóò dáa. Wọ́n pẹ̀ evangelist ẹ̀ Deborah tán pa ní pọnpọ́nṣu, jẹ́ ẹ sọ̀rọ̀ kankan pa ẹ̀. Ordinary protest. Prayer yìí lẹ máa sọ pé káwọn èèyàn máa ṣe 190 days prayer. Ojoojúmọ́ prayer yẹn, ṣé wọn kì í gbọ́rẹ́? Ibi tẹ́ ti máa gbọ́rẹ́ yín kó má bàjẹ́ lẹ̀ ń rò. Eléyìí ò dáa. Eléyìí ò dáa. Eléyìí ò dáa. Àkókò yìí ló yẹ kí ẹ̀yin youth kẹ́ ẹ gbáradì.
Kẹ́ ẹ gbáradì. What is the age of Gowon? What is the age of Ojukwu? What is the age of Awolowo? What is the age of Tafawa Balewa when they started all this? What is their age? You should be ashamed of yourself. This time around, you should go on Twitter. Keep tweeting. Who whatsoever. Keep fight back. Is somebody onírùngbọ̀n funfun tó tírùngbọ̀n ẹ̀ dàbí òbúkọ yẹn tó pera ẹ̀ ní ọmọkùnrin yẹn. You should be able to fight him to death in spirit. Kì í ṣe pé ká ẹ pa lójú ayé o. It is your country. The only way you can thrive is Nigeria. It is your country. Japa or no Japa. Me self, I am Japada. Because I know I have seen everything. Mo ti rí bí àṣírí yẹn ṣe rí. Go and ask anybody you want to ask in overseas. And I can debate it. Anybody can come and debate it with me. I'm in my house here. But did I own this house? Don't let anybody deceive you. We are slave. I'm telling you the truth. It's bitter. Do you know how much that runs this house every month? Even if I pay my mortgage finish, can I pay it finish for 30 years with my age 50 something? Are you crazy? The house that I built back home, I paid nothing, I paid no dime. Nigeria is where we can thrive together. We are love. My grandfather, my grandmother, they have different religion. None of us that kill ourselves. My mom go to is a Catholic. My the husband is Ogunshakin, and so most of my dad is a Muslim, and they give my mom to her, and she's a Christian. You see, so why are we deceiving ourselves? Why? Why? Why is all these stupid people coming out try to protect Fulani? You are protecting the interest of Fulani in Nigeria. If you are saying Trump is wrong, thank God. In days to come, in days to come, governors títí dórí whosoever tó pera ẹ̀ ní what Shekira àbí Shemati or whatever he call his name, you will be sanctioned. Àyàfi tó o bá bá ìgbẹ́ nídìí yín lókun. CPC has been signed into law. Thank God. God bless Trump. God bless United States of America. Tó gba àwọn èèyàn wa ní ọwọ́ ikú òjijì. Ṣé èèyàn mi náà pa ni? Ṣé ẹ̀jẹ̀ mi náà pa ni? Yes, èèyàn mi ni. Because ẹni tó ń pa níbikíbi, ìbàjẹ́ Mùsùlùmí, ìbàjẹ́ tí èèyàn mi ni. Mi ò lè máa fi ojú mi rí mass burial kí n sọ pé wọn kì í ṣe èèyàn mi. It's impossible. It's impossible. Ẹ̀yin èèyàn mi, we need to stay together. Nigeria is the only country we have. We need to stay together and tell it to our ẹ̀gbọ́n, àwọn tó kórìíra ọ̀tá ẹ̀ ni wọ́n jẹ́. Is somebody like Daniel Bwala is see America, as Baba Adewale said, America have every data you want to talk of. What are you talking about? Torí owó tó ń gbà àti eléyìí tó pera ẹ̀ nílẹ̀ ọmọ kiri yóò lè yẹn. Torí ó fẹ́ gba ministerial appointment. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kó ba tiyín jẹ́ o, torí ẹ̀yin kọ́ lẹ ba Nàìjíríà jẹ́. Ẹni tó sọ pé ó sọ sórí national television, Buhari, ó ní ká máa bọ̀ ní everywhere. What is the name of this governor? Ó sọ̀nà ìkan lára àwọn gómìnà Òkè Ọya. Ó ní ibikíbi tí Fúlàní bá wà, ó ní wọ́n dánmọ́, ó ní ká máa bọ̀, ó ní wọ́n máa ṣe kólónì fún wọn, wọ́n máa ṣe. Ó sọ̀nà ẹ kó ìbọn lé wọn lọ́wọ́, wọ́n ń pa sójà wa. Káwọn sójà lọ báyẹn ti ṣàlàyé fún wọn pé wọ́n bọ̀, ẹ di pàkábù wọn, ẹ blow wọn dànù. How? Come on, come on, man, come on. Ṣé àwọn wọ̀nyẹn ò lẹ́bí wọn lára àbí? So kẹ́nikẹ́ni tí ò bá fẹ́ ká fi èpè ba ayé òun jẹ́ nínú ìṣọ́ru, nínú ìwòwò, kó má ever, kó má ever Sọ wípé nǹkan tí United States ṣe sọ pé ó burúkú, àfẹni tí Ọlọ́run bá fẹ́ fi tó bá fẹ́ fi ìgbésí ayé ọjọ́ alẹ́ jóná tẹ́ kú sáyé bíi Babangida lókù. Ẹ̀yin ìka dédé wọ̀nyí. Kí ni ìtumọ̀ genocide? Òun mo kà fún yín yẹn. Ẹ wo, mo máa tún padà wá. Bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ mi, ṣùgbọ́n eléyìí tá a kẹsẹ̀ sí i, àyàfi kí Nàìjíríà bọ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti fẹ́ kí Nàìjíríà bọ́, ẹ jẹ́ kí àwọn North kan fún kán mọwọ́ múra wọn, káwa South ká fọwọ́ múra wa. Kò jù bẹ́ẹ̀, a ṣáà ti ṣe rí. Regional government ká ṣe, kó ní kálukú ká develop space wa. Ẹ ṣáà ní gold, ẹ jẹ́ kí China máa wa gold yín lọ, kó máa wa blue diamond yín lọ, kó máa wọ whatever tó bá fẹ́ wà lọ, kó máa wà lọ. Àròpọ̀rẹ́ lórúkọ mi o. Gbogbo ẹ̀yin pastor tẹ́ ẹ̀ support ibi ẹ́, omi gbẹ lẹ́yìn ẹja yín. Ó dàbọ̀.